Aráyé gbà á fún mi. Olúwa gbà á fún mi o. Ẹ̀mí mọ́ gbà á fún mi. Aráyé gbà á fún mi. Olúwa gbà á fún mi. Ẹ̀mí mọ́ gbà á fún mi. Aráyé gbà á fún mi. Olúwa gbà á fún mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wàá ké, wàá wáyé gbà nìyẹn o. Wàá pé Ọlọ́run Ayọ̀ Babalọ́lá o. Ògo tí mo mú wáyé dà ta fi ń dùn mí ní oṣù yìí, ẹ̀mí mímọ́ gbà á fún mi. Ó yá, sọ ọ́ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá o, ògo àmúwáyé mi dà ní oṣù yìí, ẹ̀mí mímọ́ gbà á fún mi. Ara ẹ̀ gbà á fún mi. Ara ẹ̀ gbà á fún mi. Ẹ̀mí mímọ́ gbà á fún mi. Ara ẹ̀ gbà á fún mi. Ẹ̀mí mímọ́ gbà á fún mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Bíbélì wípé ìyá Jábèsì sọ̀rọ̀, ó ní mo bí i nínú ìnira. Iye ìyá Jábèsì ò sí pé ẹni tó ní ogun nítorí ó ní ògo ni sà. Ìyá ẹ nítorí òun bí nínú ìnira, ó sọ ní Jábèsì. Tó bá kà á wá sílẹ̀, tó kà á wá sílẹ̀, tó kà á sílẹ̀ sí, tó kà á wá sílẹ̀ nípa ìgbésí ayé Jábèsì yẹn, ìwé Kíróníkù yẹn sà, tó bá ka First Chronicle yẹn, tó bá kà wá sílẹ̀, ìyá Jábèsì wípé nítorí òun bí nínú ìnira, ó sọ ní Jábèsì. Gbọ́, Bíbélì wípé Jábèsì ké pe Olúwa, a sì yí orúkọ Jábèsì padà. Mo béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́, mo ní kí ni ìtumọ̀ ìyípadà orúkọ? Bí a bá sọ pé a yí orúkọ ènìyàn padà, nígbà tí ayé kọ tí ayé orúkọ pa orúkọ Sọ́ọ̀ tá yí padà Paul, nígbà tí ayé kọ Jacob padà tá yí Israẹli, Bíbélì wípé a yí orúkọ Jábèsì padà. Mo ní mo wá béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́ sà, mo ní ìgbà tá a yí orúkọ Jábèsì padà, kí la yí orúkọ Jábèsì padà sí? Ẹ̀mí mímọ́ sọ fún mi pé ọmọ mi gbọ́, ayé ìtumọ̀ orúkọ padà ni. Ó wá dẹ́gì mọ́ wípé agbára kan wà sà tó ju gbogbo agbára lọ, agbára yìí tó máa ń yí ọwọ́ padà. Wàá pe orúkọ Jésù. Mo sọ kí ìyẹ́ kó lè máa ṣí ni, kó lè mọ bó ṣe máa gba àdúrà. Oṣù kẹsàn-án la wà yìí, oṣù tó ní agbára ní sà, oṣù tó yẹ kó ṣetán láti gba ìkọlọ yẹn padà. Oṣù kẹsàn-án la wà yìí, oṣù tó jẹ́ wípé nígbà tó délé ayé, oṣù náà ni ogun ìdílé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ kí e káàbọ̀ sí àárín wọn. Oṣù kẹsàn-án, wàá ké orúkọ Jésù yẹn sà, wàá pé ẹ̀mí wọn wà tẹ̀lé. Ní oṣù tí mo wà yìí, níbo ni ire mi bọ́ sí? Kí ni sà, ibo lògo mi bọ́ sí? Ẹ̀mí mọ̀ ṣàwárí rẹ̀. Ó yá, gbogbo mi fún mi. Ó yá, sọ ọ́ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ní oṣù tí mo wà yìí, Olúwa ò, níbo lògo mi bọ́ sí? Olúwa ṣàwárí ibẹ̀. Ẹ̀mí má gbogbo mi fún mi. Olúwa gbogbo mi fún mi. Aráyé gbogbo mi fún mi. Ẹ̀mí má gbogbo mi fún mi. Aráyé gbogbo mi fún mi. Ẹ̀mí má gbogbo mi fún mi. Aráyé gbogbo mi fún mi. Ẹ̀mí má gbogbo mi fún mi. Aráyé gbogbo mi fún mi. Ẹ̀mí má gbogbo mi fún mi. Aráyé gbogbo mi fún mi. Ẹ̀mí má gbogbo mi fún mi. Aráyé gbogbo mi fún mi. Ẹ̀mí má gbogbo mi fún mi. Aráyé gbogbo mi fún mi. Ẹ̀mí má gbogbo mi fún mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. A sì ń gbàdúrà ni. Wàá ké, wàá pe orúkọ Jésù. Ogun ìdílé lára mi, ẹ̀mí mọ́ fi agbára iná bọ́ sọnù ní oṣù kẹsàn-án tí mo wà yìí. Ogun ìdílé èyí tó darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi, ogun ìdílé lára mi, ẹ̀mí mímọ́ o, ó yá fi iná bọ́ sọnù. Ó yá, sọ ọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé o, ẹ̀mí mímọ́ o, ní oṣù kẹsàn-án, Èyí tí mo wà yìí, ogun ìdílé lára mi, ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Aláì fọwọ́ agbára bọ́ sọnù. Ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Oṣù kẹsàn-án tí mo wà yìí, ogun ìdílé lára mi, ẹ̀yin fọwọ́ agbára bọ́ sọnù. Ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Aláì fọwọ́ agbára bọ́ sọnù. Ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Aláì fọwọ́ agbára bọ́ sọnù. Ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Ẹ̀yin máa fọwọ́ agbára bọ́ sọnù. Jésù Olúwa wa. Jésù Olúwa wa.